Ẹ̀ result yín lẹ́ẹ̀ tí máa mọ̀ bẹ́ẹ̀ bá ń ṣe dáadáa. Ọ̀yá ṣeun ọ̀bálànà ọwọ́ rẹ̀ àmúlélẹ̀ ó ń dà.
This Obaseki right here. That is Obaseki right there. Edo State has failed. Your state has failed. That is Obaseki right there. That is Obaseki of Edo State. Oh, this Obaseki right here. That is Obaseki right there. Edo State has failed. Your state has failed. That is Obaseki right there. That is Obaseki of Edo State. See as he work. See when they come abroad, you see the good road here? Obaseki, did you see good road? Obaseki ole! Obaseki ole! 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 He's working on a good road. That's the governor of Edo State. He's working on a good road. His state doesn't have good road. That's the governor. His state doesn't have a good road. Oh, this Obaseki right here. That is Obaseki right there. Edo State has failed. Your state has failed. That is Obaseki right there. That is Obaseki of Edo State. See as he work. See when they come abroad, you see the good road here? Obaseki, did you see good road? Obaseki ole! Obaseki ole! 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 He's working on a good road. That's the governor of Edo State. He's working on a good road. His state doesn't have good road. That's the governor. His state doesn't have a good road.
Àwọn ṣe fún Nàìjíríà náà.
Wọ́n sọ last week pé wọ́n ń nà yìtìyìtì nípínlẹ̀ Ọ̀ṣun.
Leader lẹ rí yìí o, àwọn leaders wa rèé o. Result lẹlòmíì ń gbà díẹ̀ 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 yẹn o. Tẹ wọ́n bí léèrè pé ṣé ẹ rí good roads níbi tẹ́ ẹ dúró sí i? Ọbaṣẹ́kì nìkan ní ń dá lọ, kò mú kó kò sí convoy kankan. Ó dá mi security wọn dúró o. Kódà PA mi ò rí PA lẹ́yìn ẹ̀, òun la ṣàjọ ń wò yìí. Ó ń dá lọ ní nàá, ṣùgbọ́n Nàìjíríà lẹ́ẹ̀ máa ṣe gìrìgìrì gàràgàrà káàkiri.
Tí wọ́n dẹ̀ lè ṣe lókèrè.
Tẹ́ ẹ lè ṣe ń bẹ̀. Ẹ dẹ̀ sọ wípé ẹ kàwé, ìlú èbó lẹ ti kàwé, ẹ tiẹ̀ ẹ manifest nǹkan tẹ́ ẹ kà kárí ní Nàìjíríà.
Reflect inú ayé.
Hábà.
Ìwọ ọmọ ní.
Amúnisìn ní gbogbo wọn.
Ó mà lágbára o.
Ìwọ ọmọ.
Ṣe rí ewúrẹ́ ìmúsán last week, àgùntàn wọn èébù yàn jẹ o. Wọ́n jẹ́ ẹranko tí àwọn èèyàn máa ń wò pé nínú ẹranko tí ò lágbára tí ò kí ń bùyàn jẹ, ewúrẹ́
Ọgọ̀.
Ẹ ṣí àyè Ẹ ṣí àyè kí gbogbo àwọn èèyàn máa rí ibi tá a bára wa Nàìjíríà, ẹ máa ṣí àyè fún wọn.
àtàgùntàn wà nínú wọn.
Ọ̀yá.
Irú eléyìí gan wáyé Nàìjíríà láìpẹ́.
Ṣùgbọ́n téèyàn bá ti lé àgùntàn àti ewúrẹ́ kan ògiri, wọ́n bùyàn jẹ yánnayànna ni. Wọ́n ti lé àwọn ọmọ Nàìjíríà kan ògiri ni, wọ́n ti ń lé wa kan ògiri. Ohun tó wá ń dùn mí ni pé àwọn ń lọ nígbà tóun ń lọ, kí ló dé tí yóò kó gbogbo àwọn sójà àti àwọn convoy tó máa ń kó kiri ní Nàìjíríà?
Kọ́kọ́ bọ̀ dání.
Kí ló kọ́kọ́ bọ̀ dání? Kí ló dé tí yóò kó wọn? Airport náà máa ti lé wọn padà torí kò sí gbogbo rándanrandan yẹn ní country tí wọ́n.
Mélòó wọ́n tiẹ̀ lu pálí wọn ń gbà tán bá ti rí pé kí ni gbogbo eléyìí sẹ́ẹ̀ lọ fún conference ni àbí kí ni?
kò sí So, kò sí So kò sí gbogbo rándanrandan yẹn ní country tí wọ́n, torí security wọn dúró déédéé.
kóra yín kiri bọ́?
Ẹ wo ojú títì ibi tóun ti ń rìn, ṣé bí ojú títì ìpínlẹ̀ Ẹdó, ọ̀pọ̀lọpọ̀ ìgboro nípínlẹ̀ Ẹdó, ṣé bójú títì ibẹ̀ ṣe rí nìyẹn? So àwọn olóṣèlú wa, wọ́n mọ nǹkan tó yẹ kó ṣe, ṣùgbọ́n torí pé ìwà ojú kòkòrò ó lè ẹnìkan wà nínú àwọn tó sì ń ṣe tó sì ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ nínú àwọn olóṣèlú wa ní Nàìjíríà tí ó tó ń ṣẹ̀wọ̀n nílẹ̀ òkèèrè tí mo forúkọ bò láṣìírí, ń bọ̀ máa calculate ilé tóun dání, 49 ní ilé tó dání. Ẹ jọ̀ọ́, kí ló fẹ́ fi ṣe?
Ó dẹ̀ bímọ 49 àbí?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú
Bóyá wọ́n pè ń kọ̀ọ̀kan.
Ìwọ ráṣẹ pọ̀ fún wa báyìí.
Atọ́kùn Atọ́kùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tí wọ́n ń ṣèlú nílẹ̀ òkèèrè tó jẹ́ àwọn òyìnbó, ẹlòmíì lè má ní ju mọ́tò ẹyọ kan kódà.
Ilé kan.
Àti ilé kan, ìmí lè má nílé, kó jẹ́ pé kò rẹ́ǹtì lẹ́gbẹ́ ni, torí àwọn òmùlé ayé.
Tó dẹ̀ ṣe president orílẹ̀-èdè.
Ǹjẹ́ mọ̀ pé olóṣèlú ẹnìkan sọ̀rọ̀ kan lánàá, olóhùn àti prime minister ní country kan, àwọn jọ wọ train kan náà, àwọn kò sí security lẹ́yìn ẹ̀, kò sọ́lọ́pàá lẹ́yìn ẹ̀, àwọn jọ wọ train ní táwọn èèyàn ṣe hi hi tó ń ṣe hi sí wọn, odidi prime minister.
Kí gómìnà wọ mọ́tò láti Ìbàdàn lè kó.
Ẹni gómìnà Gómìnà pọ̀ jù.
Wọ́n lù ú.
Ẹni kí chairman local government kó rìn kúrò local government yẹ, kó rìn láàrin ìgboro táwọn èèyàn bá ní fọ́ etí ẹ̀.
Kọ́ lọ láti South East náà.
Bẹ́ẹ̀ ni, torí pé chairman local government kó rìn láàrin ìgboro.
Kó má mú yẹn dání.
Àwọn opposition ni ó ṣe yẹn.
Kí ọ̀rọ̀ opposition kan. Ọ̀rọ̀ opposition kan tó kù.
Opposition kan. Ara ìyà ń jẹ wá lù yìí.
Ọ̀rọ̀ opposition kan.
Ebi wọn ò yí sínú.
Sọ́bẹ̀sùn fapò rọrí ìwà ọmọ ní mọ́mọ́ ṣòkígbẹ́, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn adarí wa wọn ò ṣe dáadáa fáráàlú ló ń jẹ́ kó máa nà wọ́n káàkiri. Ní last week tá a wò lórí kíní bí ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ah, wọ́n ní opposition ni o, opposition ni o. Ṣé opposition?
Bàbá olóṣèlú lọ sọ bẹ́ẹ̀ o.
Ṣé opposition?
Ẹ dákọ̀ wọn.
Bàbá níyàwó lóyìnbó, olóṣèlú kúkú ni wọ́n. Ẹ jọ, ṣé opposition náà ló lọ dọ̀nà dé?
Bàbá governor tomorrow.
Ṣé opposition ló lọ dọ̀nà dé Ọbaṣẹ́kì ní ìlú òyìnbó tí wọ́n fi ń pariwo lè lórí? Ṣé opposition náà ni? So
Ohun tó wà glaring Nǹkan tá a kàn nílò àti ṣe.
ohun tó clear lélẹ́yìí, ìyàtọ̀ fi ń jẹ́ aráàlú ti pọ̀ jù, kí ló dé?
Ó ní
Ọba ní Jésù aṣíwájú.
Torí àsìkò tá a ní òpọ̀ máa ṣe lọ Kánò.
Bẹ́ẹ̀ni, sẹ́ẹ̀rí ẹ̀yẹ káka sọ̀rọ̀ rẹ̀, sẹ́ẹ̀rí tẹ̀ sọ ọba ní Jésù, ẹ̀ lè na gómìnà ní ọ̀dọ̀ wa ń bì.
Àwọn ò tó.
Ẹ̀ tó bẹ́ẹ̀.
Ah, ṣé pẹ̀lú odidi odidi ìlú tó fi ṣe security.
Ẹ tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìtòsẹ̀lẹ̀ Ìtòsẹ̀lẹ̀ ní pé
Security 50 náà. Wọ́n lọ APGA, wọ́n ní gbogbo.
Godwin Ọbaṣẹ́kì má tètè fast bẹ́ẹ̀ mọ̀ ni.
Ọbaṣẹ́kì. Ọ sáré kó bẹ́ẹ̀, wọn bá nà.
Wọn ò bá má pagbo yíká.
Wọ́n ní nà.
Wọn ní ìnà, ṣùgbọ́n Bully yẹn máa
Wọ́n máa fa lásán báyìí. Bọ̀tọ́ bá gba létí, wọ́n mú wọn. Bọ̀tọ́ bá ti ń fa lásán báyìí, ti ń ṣe báyìí fún ẹ̀ ní oṣù bú yẹ́gẹ́.
Kò tiẹ̀ dáa.
Ẹ ṣe Sẹ́rí tó ṣẹlẹ̀ rí, sẹ́rí iṣẹ́ ọwọ́ ọmọ gẹ́gẹ́ bó ṣe sọ, òun ọmọ sòkìgbẹ́ ni wà wọn.
Ó yá tètè họ.
Sẹ́rí lórílẹ̀‐èdè tiwa ń bì, ara system tá a sọ pé Kò dáa, òun ló fa gbogbo ilé.
Kò dáa.
Kò sí accountability. We don't have a leader, we have a ruler. Ẹ̀rọ sá àwọn eléyìí ṣe leader.
We don't have a leader, we have a
but a ruler. Ruler la ní sẹ́gẹ̀tì now. Sẹ́rí nǹkan kan ṣẹlẹ̀ ní sorry, Kotonu ní ọjọ́ kan, àwọn èmi ń travel lọ, ẹnìkan ń bọ̀ láti Nàìjíríà, ó ń lo escort. Ẹni ẹ popular ní Ìbàdàn bíi, kò sẹ́ni tí ò mọ̀, òyìnbó ní ìfẹ́ dákọ̀ ẹ̀. Ó wá ń lo escort, ó wá sí Kotonu, ó fẹ́ ara nǹkan ní Kotonu. Now bó ṣe ń lo escort yẹn, so àwọn ọlọ́pàá gendarmerie lọ́hùn ní Kotonu, wọ́n á ń dá dúró.
Gendarme.
Gendarme, wọ́n á ń dá dúró, wọ́n á sọ
Ṣé ń fèdè fọ̀ ni?
No, bẹ́ẹ̀ máa ń pè wọ́n bẹ́ẹ̀ ni.
French ni.
Gendarmerie.
Gendarmerie, gendarme. So wọ́n á ń dá dúró báyìí, wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí. So wọ́n á dúró, wọ́n béèrè pé bo ni òkú wà, òkú tí wọ́n ń gbé lọ. Wọ́n á ní, Kò é sòkú ẹni báyìí la ah kẹ́ ẹ pa púpọ̀ ara nù tẹ́ ń pa kí àwọn ìfọ̀fọ̀ kú ẹ fọ́ pẹ́ pẹ́ ẹ borí burúkú àròpẹ́ ẹ gbókù lọ ni.
Tàbí ẹ tí nǹkan ṣe. Emergency. Emergency nìkan.
Ẹ yà fún táwọn tó ń blow siren, wọ́n á rò pé òkú wa ń bẹ̀ ni, wọ́n á ń dá dúró àwọn gendarmerie à ń bá.
Púpọ̀ accident. Accident nìkan.
Àwọn tí rò pé wọ́n rò pé èèyàn ti kú.
Accident nìkan.
Pé so emergency.
Wọ́n gbọ́dọ̀ blow kíní fún àbí fire brigade.
So àwa wà lẹ́yìn àwa wà lẹ́yìn gbà táwọn yẹn á ṣe báyìí, wọ́n á dá wọn dúró, wọ́n á béèrè pé ibo ni òkú tàbí ẹni tó ní accident.
Àwọn ọlọ́pàá tó fẹ́ lọ
Wọ́n á ní no Self no president ẹ̀kọ́ self.
President.
Mo gba ẹni ẹ̀ ará Ìbàdàn bíi ní ó popular gan, onílé iṣẹ́ wọ́n ní olè àwọn wọ́n ní pẹ́ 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 kẹ́ pàpàkùwà kẹ́ pàpàkùwà ránu tẹ́ ń pẹ́ pẹ́ Nàìjíríà ti lè wọ́n ṣe gbogbo yẹn. Ẹ rí i pé òfin system wa fàyè gbà.
Kí á ní wọ́n pa.
Wọn ò gbọ́dọ̀ mọ́dẹ̀ wò, wọ́n pa ni.
Gbà wọn ò fẹ́ padà yẹ.
Wọ́n pa ni. Èmi ti tẹ̀lé bàbá wa, bàbá tìmí àná lọ́dún yẹn, àwọn ọba tó lọ́gbà tó 25, wọ́n lọ fún ọ ní award ní Porto Novo, àjọ lọ ni àti bàbá tìmí àná ẹ̀dẹ̀ ńgbàdàn. Wọ́n sọ fún wọn, ẹ má fún ọ̀fọ́kùfọ́ níbí o, gbogbo àwọn ẹ̀ńtọ́rẹ́ ìjà tó bá àti gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì kìíní kò sẹ́ni kan ara ń lọ ni tàbí débi tá a dé. So sẹ́rí problem, ẹ rí i pé Nàìjíríà ń bì, ẹ rí i pé Nàìjíríà ń bì, tí wọ́n bá rán wọn ní èrú lásán, tí wọ́n gbàgbé èrú sí ọjà, wọ́n blow sàárìn lọ.
ìbọn anyhow. Ìbọn.
Wọn irú lásán ni kò sẹ́ni kan bẹ́ẹ̀, wọ́n blow sàárìn lọ. Mo block kan jọ kan, mo challenge ah olọ́gà, mo ní no sẹ́mo gbogbo nǹkan yẹn tẹ́ bá wọ̀, ẹ́ rí i pé ìlú yìí system yẹn ló fàyè gbà. Mo wo fídíò kan bóyá bí àná, wọ́n send fídíò yẹn, ọlọ́pàá kan gbé owó pẹ̀lú wọ́n ní bóyá bọ̀ yẹn yahoo, I don't know, wọ́n ní bọ́ọ̀ kan ó tẹ̀lé, ó lọ sí party, ó bẹ̀ sí náwó fún ẹni yẹn lórí party.
Ọ̀rẹ́ yín, èèyàn yín, bàbá ní pé o Mọ́gàjí.
Ah, Mọ́gàjí.
Ah.
Oh, ọ̀dà Mọ́gàjí.
Ọ̀rẹ́ ààrẹ.
Mọ́gàjí. So now So meanwhile, wọ́n ní wọ́n sẹ́ẹ̀rí, ẹ̀ rí i pé orílẹ̀-èdè yìí náà lẹ ti lè rí gbogbo irú tó ṣẹlẹ̀ yìí
Mọ́gàjí bí ọba alẹ́ bò mí.
Yamayama yẹn.
yàmọ̀yàmọ̀ yẹn, ṣùgbọ́n Bàbá bá ṣe ń ṣe à ń fi sẹ́ni tèmi sẹ́ni tó jẹ́ pàtàkì jù ni pé tí ó ń kàkú bá ní tó bá ní èròjìnlẹ̀, Ẹ̀rí ọkàn, conscience lórílẹ̀‐èdè yìí, ó dà pé ìgbà tó wà díẹ̀, because àwò ó pé gbogbo nǹkan tá à ń ṣe yìí, àní mú lọ sọ́run, gbogbo àfilẹ̀ ilé ayé ni.
ẹ̀rí ọkàn.
Sẹ́rí ìwé kan wà nù Bible, Timothy, First Timothy 6 verse 6, ó ní godliness with content, ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn.
Èrè ńlá ni.
Ńlá ni.
Sẹ́rí ẹsẹ̀ keje wa sọ nǹkan tó lágbára tá a bá ń lè lò.
Yes, sir.
Ó ní a mú nǹkan wáyé, a ní mú nǹkan kan lọ.
Ah, ṣáwọn olóṣèlú wa.
Sẹ́rí tá a bá yí pa òun náà mọ̀ sọ, tá a bá lè máa lo verse méjì lásán, ó ti tó.
Olóṣèlú
Ọwọ́ nǹkan méjì lásán.
Ayé ọ̀rọ̀ ọ̀yàn lọ́rùn.
Yóò sọ ẹ bá rò pé godliness with contentment, ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn, sẹ́tẹ̀ bá ní ìtẹ́lọ́rùn láyé ẹ̀.
Bàbá Mọ́gàjí, a fẹ́ sáré dójú ọjà. Tá a bá ti padà dé, à ń bọ̀ lọ́dọ̀ yín. Ẹ kẹ́ ẹ pè wá tí a bá ti padà dé nìsín àti ń rí call yín. Àṣà ẹ mọ́ gbàgbé o ní ìṣẹ̀lẹ̀ ti Kánò tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ lórí àjọba méjèèjì, àyọ́ àtúngbẹ́lòmíì bẹ́ẹ̀ àtúnyọ́ àbá kí.
Sanusi.